Mákindé rọ ọba Ìbàdàn lóyè, èyí lohun tó ṣe. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, ti pàṣẹ fún ọba àlàyé kan nílẹ̀ Ìbàdàn, Ọba Gbọ́lágadé Muritàlá Babalọ́lá, láti fi orí àpèrè náà sílẹ̀ kíákíá. Wọ́n ló lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn tó ń ja ìjọba lólè. Ọba Gbọ́lágadé tó jẹ́ Onídòó tilẹ̀ Ìdó níjọba ìbílẹ̀ Ìdó nílẹ̀ Ìbàdàn ni wọ́n ló lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn tó ń wa kùsà lọ́nà àìtọ́. Kọmíṣánná fọ́rọ̀ ìjọba ìbílẹ̀ àti ètò oyè jíjẹ nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Olúṣẹ́gun Ọláyíwọlá, ló kéde ìgbésẹ̀ náà nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́sàn-án ọjọ́ Ẹtì, ọjọ́ 2 oṣù kejì ọdún 2024 yìí. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó wáyé ládùúgbò Bódìjà nìbàdàn, èyí ló fi ọ̀pọ̀ ẹ̀mí èèyàn àti dúkìá ṣòfò, ló mú kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé ìgbésẹ̀ yìí. Wọ́n ní látìgbà tí ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ohun èlò tí wọ́n fi ń wa kùsà lọ́nà àìtọ́ ló ṣiṣẹ́ òdì tó búgbàmù bíi bọ́ǹbù tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ abàmì náà ni Gómìnà Mákindé ti ń gbógun ti iṣẹ́ awakùsà lọ́nà àìtọ́, tó sì ń sa gbogbo ipá rẹ̀ láti dènà ohunkóhun tó bá tún lè fa irú ìṣẹ̀lẹ̀ burúkú bẹ́ẹ̀. Ẹnìkan tó súnmọ́ ìjọba tó sì mọ̀ nípa ohun tó ń lọ nílùú Ìdó àti agbègbè rẹ̀ ló ta ìjọba lólobó nípa bí Onídòó tilẹ̀ Ìdó ṣe ń lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn awakùsà láti fọ́ àwọn àpáta tó wà lórí ilẹ̀ náà láì jẹ́ kí ìjọba mọ̀ nípa rẹ̀, tó sì jẹ́ pé ìjọba tí í ṣe aláṣẹ lórí ilẹ̀ náà tún ní aláṣẹ lórí gbogbo àpáta tó wà lórí ilẹ̀. Bí ìwádìí ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lọ́wọ́ ọba Gbọ́lágadé kò mọ́ nípa ọ̀rọ̀ náà ló mú kí Gómìnà Mákindé fọwọ́ síwèé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kejì ọdún 2024 yìí pé kí wọ́n yọ ọba náà kúrò nípò fún ìgbà díẹ̀ náà. Aláròyé gbọ́ pé bí ìjọba bá parí gbogbo ìwádìí tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ yìí, tí Onídòó tilẹ̀ Ìdó sì jẹ̀bi, ó ṣeé ṣe kí wọ́n rọ ọba náà lóyè pátápátá. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.